Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Torí nọ́ọ̀sì sọ wípé òun ò mọ Mohbad rí.
AOA.
Tó àdúrà ló lò.
AOA, ẹ jẹ́ kí n mọ àwọn tó máa tọ́ná sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ fún yín tó tọ́. Kán gbé àdúrà, kán gbé Wùmí, kán dẹ̀ tọ́jú nurse, á sọ tó tọ̀rọ̀.
Ṣebí nǹkan tí Yomi sọ nìyẹn.
Ẹ ìyẹn tọ́lọ́pàá bá bá wa dá sí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ìtẹ́ bá sọ lọ́wájú ẹ̀ tún máa ní kán gbé, ta ló fẹ́ bá wa gbé wọn?
Ẹ wọ́n ti fẹ́ yá àwọn wèrè ní coroner, kán dá case yẹn padà sí police. Yes, báwọn òròjú ọ̀rọ̀, kán dá padà sí police pé they should start investigation back again.
Brother Lati, at this point you need to back your up.
And they should change to Panti, kán má lo Panti.
Kó má fàdúrà lẹ̀, kó má fi àdúrà sílẹ̀, àdúrà tó mú yẹn, kó má fi sílẹ̀.
That's the solution.
Kó má fi àdúrà, àdúrà máa jẹ́wọ́. Time ó ti go against wọn báyìí. Time yẹn ó ti go against wọn pẹ̀lú nǹkan tí driver sọ yẹn, ó ti go against gbogbo wọn, even Darosha, even Spending tó ń parọ́. Ṣé Spending fẹ́ sọ pé òun ò mọ̀ pé driver sùn ta, àwọn lọ bá a pé kó káwọn lọ sí kinní?
AOA, ẹ túmọ̀ nǹkan tí driver sọ.
Gbogbo wọn.
Driver ní gbogbo wọn rush wá ní 3 a.m. lóru sínú mọ́tò pé kó ń gbé wọn lọ sí pharmacy. Kí ló ṣẹlẹ̀ nulẹ̀? Kí ló ṣẹlẹ̀ nulẹ̀ lóru yìí? Ó tún wá di 9, wọ́n ní kó lọ report rẹ̀ ní police station.
Ó ní wọ́n ń jà bọ̀.
Ó tún establish pé wọ́n ń jàbọ̀ ni.
Wọ́n jà péjà yẹn dẹ̀ pọ̀ gan. Ẹ wo agbára lè máa.
Wùmí ò dẹ̀ sọ wípé òun jàrí. Ẹ rí Wùmí, kò sọ bẹ́ẹ̀ pé òun bá Mohbad jàrí.
Ṣe rí nǹkan tí Wùmí lò látọjọ́ ẹ nìyẹn pé tóun bá fi sọ̀rọ̀ páyé gbogbo wọn máa bàjẹ́. Nǹkan tó ń ba gbogbo wọn lẹ́rù nìyẹn. They were in it together. Nǹkan tí Wùmí lò nìyẹn. That's the power of Wùmí.
Ẹ mọ̀ Ẹ mọ̀ tó wáá parí adájọ́ gidi bí irú adájọ́ tó ṣe adájọ́ nígbà tí Timothy Adégòkè yẹn, irú driver yẹn gan wọ́n á fún lẹ́wọ̀n bí òṣọdún 2 gan, òun gan máa lọ ẹ̀wọ̀n.
Bàbá láti ẹ jẹ́ n sọ kinní kan lénìí.
True or false? True or false?
True. Ṣé ẹ mọ̀ pé ká pé bàbá rí Fálànà tètè pè, ká pé Fálànà dúró ń di justice àti máa rí case.
A ti lọ fàgọ́, a máa ti rìn gan. A máa ti
Wọ́n slow ni, wọ́n slow ni.
Ṣé bí gbogbo Nàìjíríà ṣe wá tóbi tó, kò sí lọ́ọ̀yà míì kò sí lọ́ọ̀yà míì tó lè wojú Fálànà ní nǹkan tá à ń sọ yẹn?
Fálànà gan ló ń slow wa down báyìí ló ń ṣe wá.
Any case tí Fálànà bá ti gbà nísìnyí, case yẹn ti lọ nìyẹn.
Kò wọ́n bí anybody dá kó lè wojú ẹ̀ ní Nàìjíríà yìí. Àṣà Nàìjíríà táwa wà lẹ́ni o, kò sí anybody tó lè face Fálànà. Case tó bá ti defend by, ó ti win ẹ̀, ẹ gbàgbé ẹ̀.
Tọ́lẹ̀ fi ń ba ayé ọ̀la àwọn ọmọ wọn jẹ́.
Kí ló dé tí wọ́n ní wọ́n pe Àbújá lọ́jọ́ yẹn tí Yomi sọ pé wọ́n pa Àbújá, wọ́n dẹ̀ dá case padà sí Pàǹtí lọ́wọ́ kan? Ṣáwo ní SAN ni? Ṣé SAN ò work fún justice ni? Kí ló dé tí SAN náà ò lè pe Àbújá?
Kí ló dé tán fi win ẹ̀ nígbà tádédoyin gbà yẹn sà?
Kí ló wí?
Àbí ṣóun ló stand f'Adédoyin ni, àbóun ló stand fún?
Òun ni pósítàdì fún public.
Òun ló stand fún public Fàdédoyin.
Ló stand fún public.
Against Adédoyin ni.
Ó dẹ̀ tún lóun ò gba nǹkan kan, póun ò gba one penny.
Kò dẹ̀ gba ₦1 báyìí. Ó ga ọ, àti wá dé dọkọdélé dálé mọ́ báyìí.
Àti wá wà láàrin méjì báyìí.
Àti stock o.
I'm telling you, because now ó ẹ pé lẹ́ẹ̀kan mo sọ, mo ní wọ́n ti fẹ́ dorí magistrate rú, torí tó wá fẹ́ compile kìíní ẹ̀gá ọkọ̀ wò pé time wo wà ní kóun wá sọ báyìí.
Torí ẹ̀ mi ṣe fẹ́ ká hámà lórí bàbá. Gbogbo pressure wa tá a bá fi sórí àdúrà kan better gbé, ó pè mí ju ti bàbá.
Mr. Lati, Mr. Lati, ẹ má bínú, Mr. Lati, níbi tẹ́ gbé bọ́rọ̀ yìí dé yìí sìn ẹ́, ṣẹ́yìn ò feel pé gbogbo bí wọ́n ṣe ní pé kí bàbá àti Blessing ọmọ wọn kọ́ parí ọ̀rọ̀, ṣẹ́yìn ò feel pé ó yẹ kí ọ̀rọ̀ yìí ti kó kán ti ṣe dánbà yẹn máa parí ọ̀rọ̀ láàrin Blessing? Because èmi believe pé kò sí ni Blessing náà máa dénú ilé yẹn lọ́jọ́ Monday yẹn.
Yẹ́ tó fi jẹ́ pé òun ló wẹ̀ fún ló ṣe gbogbo ẹ̀.
Ó dẹ̀ máa ní àwọn evidence kọ̀ọ̀kan lọ́wọ́. Yes, ó máa ní àwọn evidence kọ̀ọ̀kan lọ́wọ́. Kí ló le tó yẹn tí bàbá ò lè fa àwọn ọmọ wọn mọ́ra? Kí bàbá pe àwọn ọmọ wọn mọ́ra.
Fúnzì. Fúnzì, Fúnzì, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín.
Of course. Yes.
Fúnzì, ẹ má jẹ́ ká máa tanra wa.
Tí bàbá bá mọ̀ pé àwọn need justice.
Ẹ má jẹ́ ká máa tanra wa. Ṣé ẹ rọ́rọ̀ family yẹn, wọ́n ti fi ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní early in their life, wọ́n ti fi bà justice yìí jẹ́.
Kò yẹ kí bàbá ṣẹ̀ṣẹ̀ máa bẹ Blessing.
Ọ̀rọ̀ pé o ṣẹ̀mí ní nineteen seventy.
Ó ṣẹ̀mí, yes. Kò yẹ kí bàbá ṣẹ̀ṣẹ̀ máa bẹ Blessing kó tó sọ ikú tó pa àbúrò ẹ̀. Ṣé ẹ ti understand? So ṣé rí gbogbo game yìí, our family mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n kàn fi ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n fi ń bò wá lójú ni. They know wọn ò fẹ́ lose àdúrà. That is ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Òbí wo ló máa fẹ́ lose ọmọ méjì? Nǹkan tó fi ń ṣe wá ni wọ́n kàn lò wá ní àwa public akàn ń tara lásán. Ẹ má jẹ́ kó yé wa kàn ń tara.
Please, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interject yín jàre. Ǹjẹ́ ẹ rántí ọjọ́ tí ìyá Mohbad sọ wípé kán fi wọ́n sílẹ̀ níwájú coroner, wípé kán lọ settle amicably láàrin family? Ǹjẹ́ ẹ rántí tó sọ̀rọ̀ yẹn?
Yes now, yes.
Fídíò yẹn wà ń ta tó ní pé kán fi wọ́n sílẹ̀, kán lọ settle amicably láàrin ara wọn as a family. The woman said it.
Yomi will do the needful now anyway. I saw one comment.
Ṣé ẹ ti wá rí pé iṣẹ́ tí Yomi ń ṣe, bó ṣe mú àdúrà, àdúrà ló pe Yomi. Ẹ má jẹ́ ká tí wọ́n bá mú àdúrà le gan, àdúrà máa sọ̀rọ̀.
Èmi gan lè fi Wàhálà, 1,000,000% àdúrà ló pe Yomi ló contact.
Àdúrà ló pe Yomi.
Uncle Lati.
Yes.
Uncle Lati.
Yes.
Uncle Lati.
Ó ti pé mẹ́ta, mi ní dáhùn.
Uncle Lati.
Ó ti di kẹrin, mi ní dáhùn.
Tó bá máa jẹ́ pé gbogbo nǹkan tá à ń sọ yìí látàárọ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló máa ṣe rí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀ nínú family wọ̀nyí.
Báwo?
Tó bá jẹ́ pé obìnrin yẹn, Blessing, Àdúrà, Darocha, tó bá jẹ́ pé lóòótọ́ they are directly or indirectly involved nínú nǹkan yìí lóòótọ́, tó bá yẹ pé bá a ṣe ń sọ yìí ló ṣe rí, kò máa ń ṣe nǹkan kékeré ló ṣẹlẹ̀ sí wọn family wọn yẹn. Mr. Lati, Mr. Lati, ẹ jọ̀ọ́, èmi wá fẹ́ béèrè nǹkan kan níbi tọ́rọ̀ gbédé dúró yìí. Ẹ́ àrùn ojú ni gbogbo everybody ló ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ àti gbé ọ̀rọ̀ yìí jáde pé báyìí ló ṣe ṣẹlẹ̀, àwọn èèyàn tó wà ń di ọ̀rọ̀ yìí lélẹ̀, and fingers have actually point to many directions lórí ọ̀rọ̀ yìí. Ṣẹ́yìn believe, nǹkan tèmi fẹ́ béèrè ń sìn ni pé ṣẹ́yìn believe pé níbi tọ́rọ̀ gbé dúró yìí, tí bàbá bá bọ́ síta lẹ́nìí tó dẹ̀ sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sáwọn sọmọ àwọn, báyìí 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 lèèyàn àwọn èèyàn tó táwọn mọ̀ pé kan ọmọ àwọn, ẹ̀jọ̀ ṣọ́ọ̀ṣì lè pa bàbá? Ṣọ́ọ̀ṣì fẹ́ pa bàbá ní time ibi tí ọ̀rọ̀ gbé? Ṣọ́ọ̀ṣì lè ṣọ́ máa pa Mohbad, wọ́n tún máa pa bàbá, wọ́n máa pa Blessing ni? Kí là ń sọ? Èmi ò believe pé wọ́n tún lè pa anybody mọ́.
Wáá pè mí ní bàbá ni màá ti fọ́ gbá.
Wọn ò lè pa wọ́n mọ́. Public ò lè, ẹ jẹ́ ká, kò lè ṣẹlẹ̀, wọn ò lè pa bàbá mọ́. Kí bàbá jáde síta, I'm telling you the truth, kí bàbá jáde síta, bàbá ò lè ṣe kọ́kọ́.
Torí ibi tí bàbá há sí.
Bàbá ti há.
Ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ní sùúrù. Ṣẹ́rí, ẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn tí mo dẹ̀ gbà wọlé. Ṣẹ́rí, ẹ rò wípé ká ní wípé bàbá bọ́n ṣe há síbẹ̀ yẹn, kánọ́dọ̀ yín náà há sí, ẹ rò pé bàbá àti Blessing, ẹ rò pé wọ́n ti ní yanjú ọ̀rọ̀?
Láti gbà wo?
Ẹ rò pé bàbá àti àdúrà, ẹ rò pé wọ́n ti ní yanjú ọ̀rọ̀?
Ìjọ tí ní ọjọ́ tí Yọ̀mí tó mú àdúrà yẹn, tó arrest àdúrà yẹn, tí bàbá lọ sí station, ìjọ ìlú ẹ̀kan ti parí ìjà pẹ̀lú àdúrà.
But even kí bàbá fẹ́ yanjú ọ̀rọ̀ pẹ̀lú Blessing, ibi tó há sí lọ́dọ̀ àwọn àtìláwí, wọn ò ní gbà fún bàbá nítorí a lot ni.
Wọ́n fẹ́ máa ti èrò ọkàn tí wọ́n náà fi ń control bàbá yẹn.
Exactly, sir, exactly.
Bàbá dẹ̀ níbi láti wá jára wọn báyìí o.
Jẹ́ ṣáàjẹ́ ń pàtẹ́wọ́ fún ẹ díẹ̀ díẹ̀.
So kí Ẹ má bínú, Mr.
Àti ìfàtẹ́wọ́.
Lati, ẹ jọ̀ọ́.
Ìfàtẹ́wọ́. Ìfàtẹ́wọ́, owó ni mo fẹ́.
Mr. Lati.
Ẹ jẹ́ n send account number mi sí owó mo fẹ́.
Mr. Lati. Mr. Lati.
Ẹ.
Onílé, Mr. Lati.
Ma.
Ẹ jọ̀ọ́, níbi tọ́rọ̀ gbé dúró yìí, èmi believe pé tí bàbá bá sì jáde, wọn ò lè pa bàbá sẹ̀ wọn. The only justice ta ní lẹ́yìn kí Sanshitu kí yà kí no ká tẹ̀ sọ pé bí àtòrí bàbá, ká sọ pé bí bàbá ń bẹ̀rù, ká sọ pé bàbá ń bẹ̀rù, ká sọ pé bàbá ń bẹ̀rù, wọn ò lẹ́fídẹ́ǹsì, wọn ní kankan.
Kò sẹ́ni fẹ́ pa bàbá tẹ́lẹ̀ náà, ṣọ́nà fẹ́ pa bàbá ni. Ẹ màmá, fún mi next.
For the fact tí bàbá bá ti lè mú ọmọ wọn mọ́ra. Ah, ẹ gbọ́ nǹkan tí àbúrò ya Mohbad sọ náà.
Ẹnu kò ní wọ́n fẹ́ pa bàbá, kò sẹ́ni fẹ́ pa bàbá.
Àbúrò ya ẹ máa gbọ́, àbúrò ya Mohbad Ṣadé, ó ní pé tóun gbégbà tó gbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, tóun bá ní kóun bọ́ síta, ó ní but tí àbúrò ẹ̀gbọ́n òun tó bá against ẹ̀ ńkọ́?
Ó ní tó bá against ẹ̀ nǹkan ńgbà tóun àti Kàrímọ́ jọ ń sọ̀rọ̀ nípa àwọn fídíò kan.
Yeah, Ṣadé sọ bẹ́ẹ̀. I heard that.
Ó sọ náà.
Yeah, I heard that. I heard that.
Ó ní tó bá against òun kọ́ ha. Níbi tọ́rọ̀ gbé dúró yìí, bàbá nìkan ni mo rí pé àwọn nìkan náà jẹ́ just náà jẹ́ key to justice, àwọn nìkan náà di kọ́kọ́rọ́ justice yìí mú.
Ẹ jẹ́ n sọ nǹkan kan. Bàbá láti Fúnzì, ṣe ẹ rí i, tí bàbá bá fi sọ̀rọ̀ lénìí, bàbá ni wọ́n máa sọ lórúkọ pé ó pa gbogbo ọmọ ẹ̀, ó rán àwọn ọmọ ẹ̀ lọ sẹ́wọ̀n. Ṣe ẹ understand orúkọ tó fẹ́ sọ bàbá dì nìyẹn?
Ṣèbọ́ ti sọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá ti sọ pé tó bá jẹ́ ìyá àwọn náà bá ń bẹ̀. Ṣé bàbá ò mọ̀ yẹn kó tó di pọ́n sọ pé tó bá jẹ́ ìyá àwọn náà bá ń bẹ̀?
Àǹtí Fúnzì.
And let me ẹ jẹ́ kí
But game ti change. Game ti change.
Àǹtí Vumsi, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n fún yín ní example nǹkan tí mo fi sọ fún yín wípé àwọn atiláwí yẹn, àwọn ni wọn ò jẹ́ kí bàbá parí ìjà, àwọn dẹ̀ ni wọn ò jẹ́ kí bàbá lọ síbi tó yẹ kó lọ. Even sir, ẹ jẹ́ ká tún wá fi bàbá lẹ̀. Example tí mo fẹ́ fún yín rèé. Ẹ wo àwọn ìgbà kan tí bọ̀dá Múyìwá bá yọ wá síbí, wọ́n á dẹ̀ máa pe bọ̀dá Múyìwá lórí live show wọn pé ṣebí mo ti sọ fún yín pé kẹ́ má lọ síbẹ̀ yẹn mọ́, ṣebí mo ti sọ fún yín pé a gbọ́dọ̀ rí yín níbẹ̀ yẹn mọ́ láyé.
Sórí tí mi tẹ Mr. Muiwa tó lọ yẹn, àwọn atiláwí ni Bukky Jesse ló ń dá wàhálà yẹn sílẹ̀.
Ṣe ẹ rí Búkì àti Gùrẹ́sì, Búkì àti Gùrẹ́sì.
Máa dárúkọ Bukky Jesse. Torí ìjà tí ìjà ìjà tó ṣẹlẹ̀ jù, àwọn tó coordinate ìjà yẹn tó fa kínní tó jẹ́ kí ọ̀tẹ̀ wà jù, Bukky Jesse àti Gùrẹ́sì.
Àwọn ló wà ní game yìí.
Bẹ́ẹ̀ àti ṣé ṣé Ẹ ní pé àbúrò yín Arífá ó ti wà, ó ti hàn lójú ẹ̀, ó ti wà stressed up.
God bless you.
Arífá ó wà online, ẹ máa ti rí lójú ẹ̀ pé ó ti sú un.
Ẹ̀ẹ́, ó máa súnyàn náà.
Ó dùn gan. Ó
Tí ó bá sí irú yín tó wà wájú ẹ̀mí náà ni ó sún èmi náà mí ìfẹ́.
Ó dùn.
Aoa AOA ẹ mọ bó ṣe ń play game yìí ni pé kó sú public, kí public jáwọ́,
Ẹ̀gbọ́n mi
Ẹ wo èmi Ẹ lọ ń kú láti mo nígbàgbọ́ pé bàbá máa turn a new leaf.
wá settle ẹ̀.
Bàbá, mo lọ́rọ̀ ìyànjú fún yín o, tẹ́ ẹ bá ń gbọ́ mi.
Dey play.
Tọ́rọ̀ bá kòkè tó bá kanlẹ̀, ó níbì kan téèyàn tó máa ń gbé lọ. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ sùn oorun 7 àbí oorun 9 tọmọkùnrin máa ń sùn at this point o.
Kí ni nǹkan tẹ́ sọ́ọ̀sìn sà ẹ àmà ṣé ẹ rí i àwo kínní àdẹ̀wò dìpọ̀, ṣé ẹ rí tí ọ̀rọ̀ ìbá tú síta, ṣé ẹ mọ̀ pé ó lè kan Blessing náà o, ó lè kan ya Mohbad, gbogbo àwọn tó ń ṣí the truth.
Ó máa kan gbogbo family, gbogbo family ti tán.
Gbogbo àwọn tó ń ṣí the truth láti come out, they will go for it o, on a proper judgement.
That's the point.
Nǹkan tí Yomi ń sọ nìyẹn o, pé kò sí side kankan tó máa tí ò ní lọ sí o.
Nǹkan ẹ máa gbọ́ níbi tẹ́ ẹ
Ṣe rí
Gbogbo ẹ̀ ní.
dé yẹn níbi tẹ́ ẹ dé yẹn.
Mr Mr Lati, ẹ má bínú.
Ẹ hold on ma.
Mr. Lati, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Ẹ hold on ma. Màá gbàgbé tọ́ọ̀tì yẹn tẹ́ níbi tẹ́ ẹ dé yẹn, òun ló fa nǹkan tí báṣì Wùnmí àti báṣì Yọ̀mí tó fi pọ̀, nítorí pé Yọ̀mí ó fẹ́ dé gbogbo yín tòótò, ó fẹ́ wọnú bàbá gan. Ìyẹn làwọn atiláwí ṣe sọ pé ó ń drag bàbá, wípé ó ń ṣèdí bàbá. Ẹni bá dẹ̀ ń wá justice tó bóun ṣe ń wà yẹn, á tó ń tọwọ́ bọ everywhere, ó ń investigate everywhere. That is the reason why ló fi ní a lot of
enemies.
Enemies.
Ẹ bó ṣe yẹ kó rí náà nìyẹn, kò yẹ kéèyàn wà side kan, homicide la mà pé.
Ẹ ti get.
Exactly, Just mind yín.
Homicide ni.
Justice ò mọ ẹbí kò máa rà, kò yẹ kó mọ̀ ọ́.
Ẹ̀hẹ́n, so ibi tó ti ní nǹkan táwọn yẹn ṣe ń bá ṣe ẹnìyẹn pé àwọn fẹ́ gbèjà bàbá, because tí Yomi bá ju question síta tó ń question bàbá pé níbo ni bàbá wà báyìí, níbo ni bàbá wà báyìí, níbo ni bàbá ìṣe ló padà bẹ́ẹ̀ ni pé bóyá ó ń rí bàbá fín lọ́dọ̀ títí wọn, lọ́dọ̀ àwọn atiláwí tó ti yé yín.
Bọ́dà Láti, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín sà.
Màá.
Tá a bá sọ lọ right, tá a bá bẹ́ràn wí, wọ́n ní ká bẹ́ràn wí. Tí bá níṣẹ́ mọ̀, ẹ lè má mọ̀, but ẹ jẹ́ kí n sọ fún yín lọ́kàn tí tèmi, bọ́dà Láti, mo fi Ọlọ́run búra, mo lóyà sí yín. Bí mo ṣe wá lóyà sí yín yẹn sà, bí mo ṣe lóyà sí yín yẹn sà, kẹ wá sọ fún mi pé onílé, o ò gbọ́dọ̀ bá ọmọ ẹ sọ̀rọ̀, màá kọ́kọ́ wò yín báyìí pé kí náà ń sọ. Onílé, Ah, o gbọ́dọ̀ báyàwó ẹ̀ sùn.
Fúnra yín bíkọ́ èmi àti ò ní nǹkan tá à ń drag.
Mo mọ̀, mo fi ṣe example.
O wá lè sọ hold on.
Mr. Lati, Mr. Lati.
O wá lè sọ tẹ́lẹ̀ àti bá ní nǹkan tá à ń drag, mo lè ṣe bẹ́ẹ̀, èèyàn ni mí, ó ti yẹ.
Mr. Lati.
So example tó fẹ́ ṣe kò lè lọ lọ́tẹ̀ yìí, ó ti yẹ, ó ti gẹ́, ó ti understand nǹkan tí mo mean.
Mr.
Because o mọ̀ wá tí mo lè tèmi àti ẹ bá ní kwanta, ó ti understand nǹkan tí mo mean.
Lati. Mr. Lati, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ló yé mi.
Ẹ̀hẹ́n. Ẹ ló mà.
Mr. Lati.
Má.
Ṣẹ́rí, ẹ má bínú, ẹ jẹ́ kémi sọ bí ọpọlọ tèmi ṣe lọ logically báyìí nípa àwọn nǹkan wọn dẹ̀ ni mo fẹ́ fi ní gbogbo ìgbésẹ̀ tí bàbá gbé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ṣé mo pé bàbá kọ́kọ́ ti gba lọ́ọ̀yà kan tí wọ́n ní àwọn làwọn bá lọ́ọ̀yà yẹn kan ilé, lọ́ọ̀yà yẹn jáde gẹ́gẹ́ bí ìgbà tó yẹ pé wọ́n fẹ́ ṣe pro bono or thereabout fún wọn. Now èmi wá fẹ́ sọ báyìí, nígbà tí Blessing ti pe bàbá tí wọ́n ní bàbá Mohbad ti kú, ẹ̀ka sára, I'm very sure pé wọ́n máa ti Blessing máa ti pe bàbá, because àdúrà máa ti gbé Blessing débẹ̀. Tó bá yẹ pé Blessing ò sí nínú ilé yẹn nígbà tí Mohbad kú, àdúrà máa ti pe Blessing, àdúrà máa ti gbé Blessing débẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbà yẹn náà ni Blessing máa ti pe bàbá. Ok, ká wá sọ pé time yẹn, bí àárọ̀ ọ̀ bí ìdájí náà ti pe bàbá pé Mohbad ti kú, fine. Nígbà tí bàbá ti wá gba lọ́ọ̀yà, ó yẹ kí bàbá kán ti nà tán fún àwọn lọ́ọ̀yà wọn pé báyìí, ó ní òkú tó bá èèyàn tó bá máa wẹ̀ òkú kò ṣáà ń farapamọ́ fẹ́yàn tó bá máa bọ́ọ̀lù ṣe ń pòwe yẹn. Wọn bàbá ò ní láti fi ara pamọ́. Ṣé tó bá yẹ pé bàbá ti nà tán láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ má bínú, èmi máa sọ submission mi, ó lè má make sense, but ẹ jẹ́ kí n kàn make ẹ jẹ́ kí n kàn make submission mi tó bá jẹ́ pé bàbá
Ẹ wá lè sọ ẹ̀dùn náà, ẹ̀dùn. Màmá. No, ìdí ni pé ẹ mọ̀ bóyá bàbá sọ fún àwọn lọ́ọ̀yà. Ẹ mọ̀ nǹkan tí bàbá bá ẹ tó wà lọ́wọ́ lọ́ọ̀yà.
ẹ ní sùúrù, ẹ máa understand this thing ní. Ok, ẹ bọ̀, ẹ jẹ́ kẹ́mi sọ báyìí, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
Mo ń gbọ́ yín.
Tó bá jẹ́ pé bàbá wọ́n ti nà tán fún lọ́ọ̀yà yẹn wípé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, kán tó yẹ pé bàbá ti gbé lọ́ọ̀yà yẹn débẹ̀ in the first place, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ pé àwọn ní cordial relationship pẹ̀lú lọ́ọ̀yà yẹn, tó bá yẹ pé bàbá ti gbé lọ́ọ̀yà wọn débẹ̀, ká ní bàbá ti ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ká ní bàbá ti gbé lọ́ọ̀yà wọn débẹ̀, ẹ ní sùúrù, ká ní bàbá ti gbé lọ́ọ̀yà wọn débẹ̀ ní the beginning láti ọ̀rọ̀ yìí, tó dẹ̀ ti ń sọ pé bó ṣe rí, bó ṣe rí leléyìí, bí Blessing ṣe ṣàlàyé fún àwọn àtàwọn kọ̀ọ̀kan tí wọ́n ní Blessing ti
Ẹ
Parifa ti ń give update lórí nǹkan tí Fidelis sọ driver.
sọ fún wọn yẹn, èmi believe pé
Ẹ jẹ́ kí mummy
Extreme Arifa.
Mo ń sùn mẹ́ lọ́wọ́, network ò dáa.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́.
Ẹ sọ̀rọ̀ ọ̀nà màmá yẹn sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tán.
No, nǹkan tí mò ń kọjá láti sọ ni pé èmi believe pé tó wáyé pé bàbá ti gbé lọ́ọ̀yà tó kọ́kọ́ gbà yẹn débẹ̀, because at least gbogbo at least èèyàn ṣáà máa ń fi àṣírí sọ pamọ́ sọ́wọ́ lọ́ọ̀yà. Ká ní bàbá ti gbé wọn débẹ̀ pé nǹkan báyìí ni mo gbọ́, nǹkan báyìí ni mo à síbẹ̀ lóòótọ́, àmọ́ nǹkan tó sọ, èmi believe pé bá ó yẹ kán ti advice bàbá pé bó ibi tọ́rọ̀ yìí gbédé yìí o, ọ̀ọ́kán ti nà tán, ókè o, bọ́rọ̀ yìí. Èmi believe pé even gan condition táwọn àdúrà wà by now, ó possible kó jẹ́ pé bàbá ló máa ti pariwo ọ̀rọ̀ yìí síta in the beginning, so that gbogbo pé àwọn àdúrà máa go down kọ̀ọ̀kan yìí, bàbá ló ti kọ́kọ́ máa pariwo síta pé ẹ gbà mí o, wọ́n fẹ́ rope àwọn ọmọ mi ní ọmọ mélòó ni mo bí gbà kan àwọn bàbá máa ti pariwo ọ̀rọ̀ yìí síta.
Ẹ hold on, mama, ó yẹ hold on. Ẹ hold on, ètùtù kí wá ló fi l'assurance ṣé ìmọ̀rú àṣírí tó máa wà lọ́dọ̀ lọ́ọ̀yà tí lọ́ọ̀yà ọ̀gùn ò tí ì lè sọ síta, tó ti máa advice bàbá wípé bàbá, ẹ mọ̀, ẹ ní evidence fún nǹkan tá a fẹ́ sọ yìí, ẹ má ẹ̀ka sọ báyìí, ẹ má ẹ̀ka sọ báyìí. Ẹ mọ̀ nǹkan tó ń gbénú àwọn lọ́ọ̀yà yẹn, because according to òwe tẹ́ pa, òkú ò lè fara pamọ́ fún ẹni tó máa sin, and most especially nígbà tẹ́ fi lè sọ pé Mohbad ò ní lọ́ọ̀yà, wípé bàbá ló ní lọ́ọ̀yà, definitely bàbá ti máa sọ gbogbo nǹkan tó rí àti nǹkan tó mọ̀ fún lọ́ọ̀yà, tí lọ́ọ̀yà gan máa advice bàbá pé
Bàbá Láti, ẹ jẹ́ kí n tún add sí i, ẹ jẹ́ kí n tún add sí i. Ẹ mọ̀ pé bàbá ò ṣe fídíò.
Hold on, my hold on. Eléyìí kò ṣe sọ síta, eléyìí ló ṣe sọ síta. Kí lẹ mọ̀ tó ń gbénú àwọn lọ́ọ̀yà yẹn gan, tó jẹ́ pé ó ń dùn àwọn gan pé kó jẹ́ bàbá rí evidence níjọ́ tí bàbá wọlé Mohbad, kọ́kàn mú fóònù wọn. Ẹ̀jẹ̀ common picture àní lọ́wọ́ láti fi jàjà.
Àní lọ́wọ́, no evidence, no nothing, Nothing.
Common picture. Picture lásán lásán àní lọ́wọ́, not to talk of video. Am I making any sense?
Yes.
Mi ò lè ti torí pé èmi àti bàbá a ní issue, èmi àti bàbá ò dẹ̀ ní issue, kí òótọ́ ọ̀rọ̀ lèmi ń dúró lé lórí platform wa ń bì báyìí.
Mr. Lati. Hello.
Ẹ yẹ ká sọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n nínú Ẹ tún rògbà, ẹ kúrò lẹ́jà rẹ̀.
Mr. Lati, ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ sà.
Jẹ́wà.
Ẹ kú akitiyan.
Mo believe pé the previous time tí mo wá sórí platform yìí, mo give one single advice wípé àwọn tí wọ́n jẹ́ true justice seeker, tí wọ́n jẹ́ top patrons, or kí n sọ pé àwọn tí wọ́n ń jẹ́ host, tẹ́jọ mọ́ra yín, tẹ́jọ jẹ́ trust ara yín, mo ní kẹ́ ẹ try láti bára yín sọ̀rọ̀, kẹ́ jọ ṣe meeting, kẹ́ jọ ṣe meeting pé nǹkan báyìí kàzá, nǹkan báyìí la fẹ́ ṣe, kí kálukú fi ọ̀tẹ̀ sílẹ̀, kí kálukú fi pè mí mo tó báyìí sílẹ̀, ẹ fi yẹn lẹ̀. If not, you keep on distracting yourselves. And the other thing tí mo notice ni pé most of the secrets tó yẹ kẹ́ keep within yourselves, kẹ́ ẹ dẹ̀ discuss, ẹ wá wẹni tẹ́ fẹ́ lò tó máa bá yín gbéṣẹ́ ìjáde, ẹ máa ń sọ at the time tẹ́ bá ń drag issues. Mo dẹ̀ tún wá fẹ́ pe àkíyèsí yín sáwọn kọ̀ọ̀kan. Àwọn èèyàn kọ̀ọ̀kan wà tán mọ́ àpí ẹ̀ bíi pé wọ́n wà pẹ̀lú yín, pé wọ́n fẹ́ gbé yín lẹ́nu jó ni, kán fi lè mọ opinion tẹ̀yìn ní towards the issue at hand. Tán bá lọ sí another platform, wọ́n máa fi yín pa. I don't know if you notice this or not.
You do.
Aside that again, nípa àwọn legal aspect, mi ò fẹ́ lọ sáàrin yẹn títí. Ó yẹ kó jẹ́ pé bó ṣe pé kẹ́ get paper, kẹ́ table àwọn point nǹkan tẹ́ fẹ́ kí wọ́n bá yín fight towards, ní tẹ́ fẹ́ kí wọ́n bá yín iron out, káwọn náà lè ní lọ́wọ́, kò ní sí pé wọ́n gbàgbé tàbí wọ́n gbàgbé. Bàbá tẹ̀ ń pariwo, tẹ̀ ń pariwo, bàbá ti wà confused. Let me tell you the fact, he is confused already. He is willing to, like others are saying, but wọ́n ti gbígbà tó máa ní pé ẹ̀fọn bà léèyàn lẹ́pọ̀n, sorry to say, kò lè pa á mọ́ bẹ́ẹ̀, ọmọ adọ́gbọ́n tì kúrò ní pátì tí bàbá ẹ̀ wà nìyẹn sìn. He is already frustrated. Ó yẹ kí bàbá yẹn gan máa check BP wọn off and on.
Á dáa fún yín, á dáa fún yín.
Àwọn tí wọ́n wá ń support wọn, tí wọ́n sọ pé àwọn ń support wọn, they are not helping matter. You don't need to fight others.
Onílé ṣó listen, onílé ṣó ń gbọ́.
Ẹ wá solution. You are all looking for a solution towards this issue. Ẹ wá ń bára yín jà. Ẹ jọ ṣó make sense?
Wọ́n wá ń lo bàbá yẹn fi bá wọn ẹlòmíì.
Does not make any sense.
Bàbá, wọ́n wá ń lo bàbá yẹn láti fi bá jàjà títí wọn. Àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Baba need somebody that can give him a better knowledge of all this situation. Kò yẹ kán máa fall towards the trap tó ń tì wọ́n sí. No! If possible, kí bàbá máa appear mọ́. He should go and sit and relax. Tó bá tó time tí bàbá fi máa appear, wọ́n á pè wọ́n sí. All these things people are fighting for, he doesn't need to go into it because he is being ridiculed unnecessary. Matter tó dẹ̀ wà ńlẹ̀ yìí, ó ti ń di stereotype nígbà tẹ́ bá ń pò yí ibì kan. Ẹni tẹ́ fẹ́ attack, wọ́n ń jókòó síbi kan, wọ́n fi yín pa wọ́n rẹ̀ ní because ẹ̀ ń ka gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́. Ìkan wà tí mo gbọ́ nípa kinní kan, wọ́n fẹ́ lọ ṣe ìwádìí bá òkú sọ̀rọ̀ kankan yẹn. Gbogbo kinní wọ̀nyí, you don't need to say it out if you want a solution towards something. It is not done that way. For how long? Nígbà tẹ́ bá mú òótọ́ ọ̀rọ̀ tẹ́ ń dì pamọ́, tẹ́ ń dì pamọ́, why are you stressing people?
Máa fi bàbá jà.
You don't need to stress people. You don't need, and wọ́n fẹ́ máa gbá orí àwọn èèyàn pọ̀ ni. Ẹ sọ pé kí àṣà sí wàánu tó wà ńlẹ̀ yìí, sorry to say. Nígbà tó máa kí wọ́n sà sí kálukú ni ẹ ṣáà máa bára yín jà, kí ní ò gbọ́dọ̀ lójútùú. And you people are falling into the trap. You are falling into the trap.
Èmi ò bá wọn fall o, èmi ò fall o, èmi ò fall into the trap.
Make this thing very simple. Make this thing simple.
Èmi ò fall into the trap.
Okay, let's say it this way. Ẹ wà selective. Pick all hosts that you trust yourself and tẹ́lẹ̀jọ́ làásìpọ̀ to resolve into a specific point tó máa help yín furthermore. If not, you'll be parabolating in the same spot. Tẹ́ bá ń sá lọ bí ẹnìkan tó fà yín wá sẹ́yìn. Ẹ bá ń lọ bá ẹnìkan tó mọ̀ fà yín, which means there are traps everywhere.
Please remember.
Four people only can solve this issue out. Tẹ́ máa pinpoint àwọn nǹkan tẹ́ need. This, this, that. Okay. Baba Shitu, ẹ tackle matter yìí. Simple as ABC. Kí lẹ̀ ń lọ sí coroner inquest ẹ pick major point jáde? Ẹ ń sọ̀rọ̀ nurse, ẹ tackle tó yẹ kẹ́ ẹ tackle lórí nurse. Ẹ ń sọ̀rọ̀ telephone kìíní, ẹ tackle tó yẹ kẹ́ ẹ tackle bẹ́ẹ̀. Off and on, off and on. It's not helping matter. I feel pity for those that are being stressed up mentally unnecessarily, because if something is not yielding positively, then definitely it's wrong. It's not making sense. You have all your time to do all this, but if you are not getting to a specific point, you still go back to the old stuff. If you want to pick the issue, tẹ́ bá fẹ́ pick ẹ̀ látẹ̀yìnwá, ẹ ti kọ gbogbo point yín sílẹ̀, kẹ́ máa hammer ẹ̀, ẹ má wulẹ̀ drag. Take care of this, get solution. Take care of this, get solution. With that, you progress.
I don't know if I'm still making a point, but I still insist indirectly. Mi ò pàṣẹ fún yẹn, má bínú. Ẹ pa àwọn host tẹjọ trust ara yín, tẹjọ ṣe meeting. Ìṣòro tá a ní, nǹkan tá a fẹ́ ká solve then.
Tèmi lára àwọn host Ẹ máa gbọ́, lára àwọn advice tẹ sọ ni mo follow, ni mo fi ń pe Yomi, irú Yomi ipe host ni Yomi, ipe kí Yomi, let's do something. Ìyẹn náà là ń ṣe náà fi ń bà ṣí wa. Ìyẹn là ń ṣe náà fi ń bà ṣí wa náà.
Ẹ fi host sílẹ̀.
Àwọn tí mo lè bá ṣe nìyẹn, àwọn tó ready láti bá mi ṣe.
Tẹ bá ní kán fi host sílẹ̀, àwọn tẹ bá trust, tẹ nígbàgbọ́ nú wọn, because without the host you cannot go further. Ẹ jẹ́ ká fi ìlara sílẹ̀.
Àwọn náà ni mo bá ṣe.
Tá a bá fi ìlara lẹ̀ ní ogun tó wà lẹ̀, there is no progress. I'm telling you the fact.
It's around 3 a.m.
You people are fighting for the same thing, so you should try to get towards a point.
Wà tí wọ́n ṣe trust wọn tí wọ́n ṣe host.
Some of the boys inside the house came out. In process of opening the gate,
I mean, everything is not money. Dignity náà wà ń bẹ̀. Kálukú láti ní dignity ara ẹ̀.
The law ẹ
Ẹ jẹ́ ká listen sí ariwo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká gbọ́ update. Ẹ ṣe gbọ́n Yes, sir.
Thanks for the time.
And said, "Good. You
Network àrífà ní ò gbádùn.
take us to where we want to get drugs for Mohbad around 3 a.m.
Network ò gbádùn bíbá náà, òun náà mò ń stream bíbá. Network ò gbádùn.
Sunday stroke
Network ò gbádùn rárá.
Sunday stroke Monday.
Around 3 a.m.
3 a.m.
Sunday stroke Monday, 3 a.m.
Monday. That you have to take us to where We want to buy.
We want to buy. Since we are on Third Mainland Bridge.
Kẹ́ni kan lọ sọ fún kó change network ẹ̀ náà ká lè gbádùn chat yìí.
Ẹ màá sọ fún bí ẹ máa ẹ jẹ́ máa play.
Ẹ yẹ kọ́mí kọ́mí kan change network ẹ̀, network yìí ò jẹ́
I just manage it here and I hope the remaining one there will take me home. Please. Now said, okay, let them go and try Mohbad's car. So you need to leave the road. They took Mohbad's car, they went out and they came back. So he still parked there again to block the gates after going and coming back.
Ẹlòmíì ò mọ̀ pé o lè change phone while you are on live.
So after then,
O lè switch yín sórí fóònù eléyìí ní bí n ṣe wà live yìí.
the wife came
So ẹlòmíì ò mọ̀ bẹ́ẹ̀ pé èèyàn lè.
When the wife came out, he confronted the wife and asked of Mohbad, how is he feeling now? Hope everything has been settled.
Ebi ń pa mí o.
And she said, are you talking about the wound? He said, yes. He said, no, that one is okay. He's fine and he will be fine. He now said, won't you take him to any hospital? She repeated. She repeated.
Kí lẹ sọ?
Princess, no, princess.
She repeated, he will be fine.
Ebi ń pa mí wọ́n ní.
I said, okay, no problem. In as much he's going to be fine.
Pizza.
What are we to do concerning the Prado glass? So he said, okay, don't worry. When I got in now, I'll talk to Mohbad. So she closed the gate and went back inside. And till around after 11, 12, when they came out to tell him that, okay, so so person has been contacted.
Princess
When go to so so place to fix your glass, we've sorted everything out. And house,
Ah, irú network wo náà ń lò Nàìjíríà báyìí?
House.